Gẹ́gẹ́ sí ọ̀rọ̀ onílé, kò síbi tí yóò ti lè sọ ọ̀rọ̀ tí mo kàn fẹ́ sáré sọ láàárọ̀ láàrin ìṣẹ́jú bíi méjì mẹ́ta. Mo kàn fẹ́ kẹ́ mo dáná tó bá jọ point ni o, tó bá jọ point lójú tiẹ̀ ni o. Alhaji Àyìndé Musiliu ọmọ Akínsànyà, ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀. Bẹ̀tọ̀ ọ̀rọ̀ mi direct lọ, ìgbà tí mo gbé ọ̀rọ̀ yẹn wò, ó kọ̀ wá sí mi lórí náà ni, ó kọ̀ tiẹ̀ wá sí mi lórí náà ni. Bọ́ ọ̀dọ̀ Alhaji Tajudeen Ìbíkúnlé Bàrúwà gangan, tó bá lè gbọ́rọ̀ yẹn yẹ̀wò, ó máa pè wọn gan, ó dẹ̀ máa wà pa gan tó bá gbé yẹ̀wò ni o, táwọn náà bá rí pé tọ́rọ̀ bá wà ń bẹ̀. Ó ní pé gẹ́gẹ́ bí payback tá à ń sọ lórí NURTW, pé kí làwọn náà máa fi ṣàǹfààní fáwọn aráàlú, kí làwọn aráàlú gan máa fi mọ̀ pé àwọn union gan care fún àwọn aráàlú gangan gangan. Nítorí pé dẹ́bà tí dẹ́bà bá gbé mọ́tò sọ́nà, táwọn èèyàn bá wọ̀ ńkọ́, táwọn èèyàn bá wọ̀ ńkọ́, kí lèèyàn máa ṣe? Ṣùgbọ́n àwọn èèyàn náà ló mówó jáde lọ́pọ̀ ara wọn náà fi ń wọ mọ́tò, náà fi ń travel. Àwọn tó wá ń travel yìí, báwo la ṣe lè eradicate àwọn accident tó ń ṣẹlẹ̀ káàkiri káàkiri? Because a lè rí, kò possible láàrin ọ̀sẹ̀ kan, kò possible láàrin ọ̀sẹ̀ kan nílùú Nàìjíríà wa ní Ìbàdàn expressway yẹn kí mọ́tò má ṣubú, káwọn dẹ́bà má ṣubú, kó má fẹ̀mí àwọn èèyàn ṣòfò. Kò possible. Ẹni tó kọ̀ọ̀kan ló mọ̀ ni, ẹni tó kàn òun ló mọ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ ó yá àwọn èèyàn, gbogbo ẹ̀yin tí gbogbo àwọn èèyàn, àfẹn tó bá ẹni tó kàn ló mọ̀ o. Kí máa in short jẹ́ mú yẹn lọ kó bẹ̀ mọ́ ọ̀ pé kí la lè ṣe, kí la lè wò, kí la lè tiẹ̀ lè fi contribute sí àárín àwọn èèyàn gẹ́gẹ́ bí NURTW. Mo wá gbé yẹ̀, mo wá wò pé bàbá ẹ ṣe jẹ́ ká wo kinní kan sà, Àyìndé Musiliu ọmọ Akínsànyà, my chairman sà, ẹ ṣe jẹ́ ká wo kinní kan sà, kí la fẹ́ wò? Ẹ má jẹ́ àgbà kókó sọ, ẹ má jẹ́ kàfà kókó ṣòfò. Ẹ kí n tètè mú point mi jáde, òun ni pé ẹ jẹ́ ká wo ibi tí Lagos State, níbi tí Lagos State parí sí after Ìbàfò síwájú lọ́hùn, tí àwọn mọ́tò travel ti ń wọlé bọ̀ àbí táwọn mọ́tò travel ti ń jáde. Tá bá wo orú ibẹ̀ yẹn, ká wá fi ibi tó jẹ́ border Èkó gangan tí mọ́tò ti ń wọlé yẹn, mọ́tò ibi tó jẹ́ border Èkó tí mọ́tò ti ń wọlé gangan, kẹ̀dẹ̀ ara ra ilẹ̀ kan, wọ́n wá ibì kan síbẹ̀, wọ́n dẹ̀ kọ́ ọ́fíìsì kékeré kan síbẹ̀. Ọ́fíìsì kò nídìí kó tóbi jù. Ọ́fíìsì kékeré yẹn, tó bá kọ́ ọ́fíìsì kékeré tó kọ́ síbẹ̀ tó wà ńbẹ̀, kọ́ wá ra machine tó máa ń blow. Ó ní machine, ó dẹ̀ tún ní fèrè, ó ní gbogbo ẹ̀, wọ́n máa wà ní machine yẹn bẹ́ẹ̀. Any mọ́tò tó bá ti jẹ́ Lagos State, tó bá ti jẹ́ Lagos State intercity, tó bá ti ń travel, tó ti ń kúrò Lagos State, kọ́ jẹ́ kó máa fún fèrè àbí kó máa test wọn pé ṣé lè mutí kó tó gbá àwọn èèyàn jáde kúrò ní Lagos State. Ìyẹn lásán máa protect Lagos State pé driver tó fẹ́ gbé wa jáde kúrò nínú Lagos State yìí o, ó ṣe kí ni, ó fi kò mutí. Torí tí èèyàn bá ti mutí, orí tiẹ̀ náà ò ní yí láti wọ àwọn èèyàn dànù àti láti sáré ìsàkúsà. Orí tiẹ̀ náà máa pé pé òfin family ti rí bẹ́ẹ̀. Tí èèyàn bá ti mú kú mu àbí tó ti mú nǹkan, wọ́n á lè mọ̀ pé eléyìí kò sí. Tó bá ti mú anything, tó bá ti mú anything ní egbògi, bóyá igbó ló mu ni ò bẹ́ẹ̀ kọ́ ni, machine tó máa detect ẹ̀ wà pé eléyìí ti mú nǹkan, kò normal mọ́, kò lè gbá àwọn èèyàn kọjá, wọ́n máa dá dúró, kò ní lọ, ó tún máa san fine. Òun dẹ̀ kọ́ ló máa gbé àwọn èèyàn. Yẹn làwọn èèyàn máa fi mọ̀ pé àwọn èèyàn kíà fáwọn. Ìyẹn làwọn fi mọ̀ pé àwa náà á kíà fáwọn dírẹ́fà wa tó ń gbé àwọn èèyàn jáde kúrò ní Lagos State. Nǹkan tí mo fi sọ pé máa kan Alhaji Tajudeen Ìbíkúnlé Bàrúwá ni pé now wọ́n tún máa wá ọ̀dà àwọn, bóyá Ìbàdàn ni o àbí Ogun State ni o, lọ́dọ̀ chairman wa náà Efele ókè, ibi tí wọ́n bá ti máa wọ Ogun State náà, wọ́n máa tún ní another ọ́fíìsì kan níbẹ̀ náà tó máa fi test àwọn èèyàn, tó máa fi detect bóyá lè ti mu gbó ni àbó ti mu ògógóró kó tó gbé àwọn èèyàn wá. Torí pẹ̀lú mi ó lè kúrò ní Lagos State, wọ́n á bìlì pé tó ló ń gbọ́ òun ti kúrò Lagos State, kóun dáhùn ní méjì ọ̀nà kó sáré lọ da nǹkan jẹ. Tó bá tún máa jẹ́ another state tó lọ náà, kó tún rí kó tún test ẹ̀ wò. Yẹn ni ẹ̀mí àwọn èèyàn máa fi save. Yẹn làwọn èèyàn máa fi hàn pé yes, àwọn èèyàn wọ́n care fáwọn yẹn, máa fi hàn pé àwọn union náà ṣe kí ni, wọ́n care fáwọn èèyàn. Inú wọn náà dẹ̀ máa dùn. Ẹ̀mú dání tó bá jọ bí point jọ, ẹ̀mú dání tó bá jọ bí point ẹ̀ jọ.